Praise the Lord.
Joshua.
Praise the Lord. Praise the Lord.
Hallelujah.
Brother Aliyu Gavar tí wọ́n kọ́ fún aládùúrà, opening prayer from Brother Aliyu Gavar Adébáyọ̀.
Praise the Lord.
Hallelujah.
Praise the living God. Heavenly Father, we thank you for this day. We appreciate your holy name. We glorify your name. Your name be highly exalted in the name of Jesus. Oh Lord Almighty, we seek forgiveness against you. Heavenly Father, forgive us. Heavenly Father, we appreciate a day like this on behalf of our mommy, Ifeoluwa Lady K, that is celebrating his birthday in this Ibadan City Center for the Blind Initiative. We appreciate your holy name on behalf of our mommy. Your name is highly exalted in the name of Jesus. Commit everything in the name of Jesus. Come and take absolute control in the name of Jesus. In Jesus' name we have prayed.
So thank you, Brother Aliyu Gavar. So number two now on the agenda is the enter music entertainment. Just 2 or 3 minutes. Music entertainment. 2 or 3 minutes. Music entertainment. Jọjọ Fọlárin.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Ọkàn mi yọ̀ nínú Olúwa. Torí ó jẹ́ iye fún mi. Fún rẹ̀ tó púpọ̀ láti ìfòyè. Adùn láti rẹ̀.
Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Ìgbà tó bá mi, ayọ̀ fún ọkàn mi. Torí èmi yọ̀ nínú rẹ̀.
Ìwà mi fẹ́ kí mo mọ̀ àti mo rí lọ́sàkó. Ìwà tó lé lápá rẹ̀. Ibi tí bàbá ti wá lọ.
Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Torí èmi yọ̀ nínú rẹ̀.
Rí pé ohun gbogbo ti gbéra sọ ní Ìbàdàn City Center for the Blind Initiative. Àlemọ́ wò pé kí ni wọ́n wá ń ṣe, ṣé sí ìrọ̀lẹ́ ni àbí wọ́n ṣe kó mọ́, kí wọ́n á ń ṣe níbẹ̀ lónìí? Ohun tá à ń ṣe náà ni pé à ń ṣe àjọ̀dún ọjọ́ ìbí ti Madam Ìfẹ́olúwa Lady K. Àwọn ni wọ́n dá party yìí sílẹ̀ fún Ìbàdàn City Center for the Blind Initiative láti ṣe àjọyọ̀, láti bá wọn yọ̀ fún ti àjọ̀dún orí kádún tí wọ́n ń ṣe ní àyà àjẹta, February 2nd làwọn celebrate ní òní, ọjọ́ 4 oṣù ìkejì ọdún 2024. So we are celebrating our mommy, Madam Ifeoluwa Lady K, on her birthday on the 2nd of February 2024. But we are now celebrating her today, 4th of February 2024. In conjunction and supported with the Imole Yoruba, Council of Imole Yoruba, we are very grateful to have this occasion here in Ibadan. So, a pè Comrade Taiwo Thomas, Ìmọ́lẹ̀ Yorùbá, láti bá wa sọ láàrin ìṣẹ́jú 2 nípa Madam Ìfẹ́olúwa Lady K. Over to you, sister.
Praise the Lord. Ìwọ tínú ẹ bá dùn dáadáa, tínú ẹ dùn láti wà ń bí ilé ní, tó mọ̀ wípé ó wà láàárín àwọn tínú wọn dùn jù. Praise the Lord. Ọ̀pọ̀lọpọ̀ ló ní àǹfààní àtọrọ ọ̀fẹ́ láti wà láyé, láti wà láàyè, ṣùgbọ́n àǹfààní ò sí fún wọn. Kì í ṣe wípé bóyá àwa màdúrà gbà bá àwọn oníkọ àbá àmàwẹ́ gbà tó bẹ́ẹ̀ náà. Ọlọ́run ọba ló kàn fi bẹ́ẹ̀ ló kàn fi ṣàánú wa, ló kàn fi wò wá ṣe láàánú wípé ẹ̀yin ẹlẹ́ṣẹ̀ yìí o, mi ní wo tẹ̀ṣẹ̀ yín. Òun náà sọ fún wa wípé òun ó ṣàánú fẹ́ni tó òun ó ṣàánú fún. Bẹ́ẹ̀ náà ni oore ọ̀fẹ́ tèmi àti ń rí gbà lọ́jọ́ tèní. Níbikíbi láti láǹfààní tí a bá ti ń wò wá lórí ìkànnì Ìmọ́lẹ̀ Yorùbá ní dédé àkókò yìí, mo kí wa wípé a káàsán, a káalẹ́. Ó bá jẹ́ àárọ̀ lẹ́yìn wà lókè òkun, mo kí wa wípé a káàárọ̀ o. Gẹ́gẹ́ bí daddy mi ṣe sọ síwájú, ìṣẹ́jú 2 náà fún mi, mi dẹ̀ ní lè jù bẹ́ẹ̀ lọ, ìṣẹ́jú 2, àbí bẹ́ẹ̀ kọ́ sà? Tó bá ti gbé kẹjẹ́ máa mọ̀. Ẹ ṣeun gan sà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé àyájọ́ ọjọ́ ìbí tìyá mi, Ìfẹ́ Olúwa Lady K Olúwakẹ́mi Ọládélé, òun la wá ṣe ní Ìbàdàn City Center for the Blind. Ìlú Ìbàdàn la wà lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi tí a ti ń ṣe celebration yẹn. Ẹ ti rí àwọn ènìyàn mi tójú wọn gún régé. Kẹ́nikẹ́ni má tó sùn nù àwọn tó wà lọ́nà yẹn o, ẹ̀sẹ̀ tí máa fún bẹ́ẹ̀ o. Ẹ ti bójú wọn bó ṣe ń fàìn tó ṣe kí ni tó àfanimórọ̀s. Ibẹ̀ wọ́n la wà yìí, níbi tí a ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba lẹ́nìí, 4th of February 2024. Wọ́n ní kí n sọ díẹ̀ nípa ìyá mi Lady K. Fẹ́yìn tí ẹ̀ bá mọ̀, ní bí ọdún 3 sẹ́yìn, arábìnrin kan bẹ tí wọ́n sọ wípé àwọn ìjọba Nàìjíríà mú nílé Sunday Igboho, tó mú lọ sílùú Àbújá, tó lọ lo oṣù 4 àtàbọ̀ níbẹ̀. Ìyá yìí gangan ni. Àwọn ni wọ́n wà nínú ilé nígbà tí àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ìjọba Fúlàní ìgbà náà, tí wọ́n wá attack bàbá wa Sunday Igboho mọ́lé. Lady K ló ní àǹfààní àtọ̀rọ̀ ìfẹ́ láti jẹ́ Mọ́remí ilẹ̀ Yorùbá, láti sọ wípé gbogbo nǹkan ìkà tí wọ́n ṣe lọ́jọ́ yẹn, àṣírí wọn máa tú. Live tí wọ́n ṣe lọ́jọ́ náà náà ló save bàbá wa Sunday Igboho, tó yẹ káwọn èèyàn mọ̀ wípé àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló wá attack ilé wọn. Nípasẹ̀ yìí ni wọ́n fi lọ sí Àbújá tó ń lo oṣù 4 àtàbọ̀ ń bẹ̀. Àjọ̀dúpẹ́ Ọlọ́run pé nígbà tí wọ́n lọ tí wọ́n dé, ẹ̀mí wọn ò bọ́ sọ́hùn, wọ́n dé láyọ̀ àtàláfíà, torí kìí ṣe gbogbo àwọn tó ń lọ náà dé láyọ̀ àtàláfíà. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n wà lórílẹ̀‐èdè Nàìjíríà fún bíi ọdún 2 kó tó ní àǹfààní láti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà ní last year October láti lọ sí òkè òkun. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fọ́lọ́run ọba. Bẹ́ẹ̀ náà ní bákan náà, àti ní fìrífìrí wọn nílùú Ìbàdàn bàrí lọ́dún tó kọjá, torí wọ́n wá sí Ìbàdàn bíi ní last year October láti wá ṣe one or two things, ṣùgbọ́n ibẹ̀ kọ́ là ń lọ. Ṣùgbọ́n ní àyà ìjẹta tí í ṣe ọjọ́ Jímọ̀ ní ọjọ́ ìbí tí a bí ìyá yìí.
Òun ládàá wá ṣe ní ráńpẹ́ níbí yìí ní ìjẹta kó tó di wípé wọ́n tún padà pè mí lánàá wípé Táíwò, wàá padà lọ síbẹ̀ yẹn, ẹ máa lọ ṣe celebration pẹ̀lú àwọn ènìyàn mi yẹn, ẹ máa lọ ṣe celebration pẹ̀lú wọn. Tẹ́ bá dẹ̀ ti ṣe, gbogbo nǹkan tó bá máa cost mi, jíjẹ ni o, múmu ni o, níná, wọ́n ní pé ó dùn àwọn gan, àwọn ọ̀bá wà ń bí lẹ́nìí bọ̀, wọ́n ń bọ̀ lọ́nà, tán bá dé bá ń bì, wọ́n á bá lẹ́yìn bàtà bá parí tán. Ẹ fọkàn balẹ̀, gbogbo ẹni tẹ́yìn retí wọn pé ẹ fẹ́ fọwọ́ kàn wọ́n, ẹ má worry, ẹ máa fọwọ́ kàn tá máa gbé picture wọn wá. Gbogbo àwọn ìdí wọ̀nyí ní ẹ tí a fi wà ń bì ní ọjọ́ tèmi. Àwa dúpẹ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan sí wípé wọ́n fìfẹ́ hàn sí wa, because most of àwọn ènìyàn tó ní privilege kọ́ ló máa ń ṣerú ẹ̀ fún wa, daddy. Ẹlòmíà lówó lọ́wọ́, kàkà kó wá náwó síbi gidi, àwọn ibi tí ò nítumọ̀, á lọ bí apalọ̀, á lọ ilé ẹ̀ no, àwọn ibi tí ò fògo fọ́lọ́run.
Ilé ijó.
Ẹ̀hẹ́n, á lọ gbogbo bẹ̀rẹ̀ láti lọ ṣe, ṣùgbọ́n àwọn wò wípé mo gbọ́dọ̀ ṣe láàárín àwọn ènìyàn mi torí wọ́n nífẹ̀ẹ́ wa dáadáa. Ẹ já pàtẹ́wọ́ fún ìyá yìí. Mo dẹ̀ mọ̀ pé ó ṣojú daddy mi lánàá nígbà tí mo hájù wọn mórí kọ́. Mo dẹ̀ sọ fún daddy mi wípé ẹ má worry sir, ní ìwọ̀nba táwọn ní lóṣooṣù, àwọn á fi máa ran Ìbàdàn City Center for the Blind, ìyẹn ló ń jẹ, àwọn á fi máa ràn wá lọ́wọ́. Mo dẹ̀ mọ̀ wípé ohun tí wọ́n sọ yẹn wọ́n máa ṣe ẹ̀, torí wọn kì í ṣe ẹni tó máa ṣèlérí tí ò ní wọ́n ṣe Ọlọ́run o, ṣùgbọ́n àwọn ẹ̀dá kan bẹ tó jẹ́ wípé tó bá ṣèlérí, bẹ́ẹ̀ náà ni olóyè tó bá ṣèlérí, dandan ni dandan wọn ní láti múṣẹ. Ẹ̀ adúpẹ́. Ìdí nìyẹn tí a fi wà ń bí ilé ní ta fi ń ṣe birthday celebration fẹ́yìn tó bá ṣe ń wò fúngbà wọ́n pé kí wàá ní ìmọ́lẹ̀ wa ń ṣe ń bì láti bí ìjẹ birthday la máa wá ṣe kẹ, birthday la wá ṣe o. Ẹnu ẹ̀ náà la dẹ̀ ṣe wà pẹ̀lú àwọn bàbá mi, pẹ̀lú àwọn bàbá mi nínú ilé níbí báyìí. Bẹ́ẹ̀ náà ní bákan náà. Ṣé ìṣẹ́jú mi ti pèsè àbí mi ì tí ì lò ju 30 seconds lọ́ta ṣé mo ti sọ̀rọ̀ ju ní tó wọ́n ní gbé gbohùngbohùn lẹ́yìn pé ọ̀wọ̀ tí mo sọ pé ó ti ṣe kí ni, àkókò mi ti tó pé kí kò lórí kíní ẹ̀ tó bá tún fọ́ láǹfààní, tó bá fọ́ láǹfààní ní níwọ̀nba ẹ̀ á tún padà wá. Tó bá jẹ́ wípé orin ní ráńpẹ́ la lè kọ, á kọ fún yẹn because wọ́n deserve jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan o, mo dúpẹ́, thank you, God bless you. Èmi ní sọ́kùn tó tọ́ Táíwò Thomas, wọ́n lè Yorùbá, ẹ ṣeun gan.
Ẹ bá fún un látẹ̀wọ́, ẹ bá fún látẹ̀wọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe bá wa sọ, màmá wa Lady K, àwọn ni wọ́n ń ṣe ọjọ́ ìbí tí wọ́n fẹ́ kó wa lẹ́nu jọ ní ọjọ́ tòní, ìyẹn ní Ìbàdàn City Center for the Blind Initiative. Ṣùgbọ́n ká tó máa lọ nínú ohun gbogbo, á gbàdúrà fún wọn, torí pé yiniyini kẹ́ni ṣe kíni tó tó ṣe bí òwe ẹ̀yin bàbá àti màmá wa o. Á gbóhùn àdúrà sókè, á ó sọ fọ́lọ́run fún wọn pé kọ́lọ́run jẹ́ kí wọ́n ó ṣe àmọ̀dún nínú ọlá àti àlàáfíà pẹ̀lú ìdẹ̀ra àti ẹ̀mí gígùn. Àdúrà, ẹ̀gbọ́n àdúrà fún
Red circle Janet Fash, welcome to Citadel where God answers prayers.
Jésù Olúwa wa. Àdúrà kejì, kọ́lọ́run máa bùkún fún wọn, Lady K, kó má ṣaláìní ní gbogbo ọ̀nà rẹ̀. Àdúrà.
Yóò máa bùkún fún wọn sí.
Jésù Olúwa wa. Ẹ wá máa gbàdúrà fún olóyè Adéyẹmọ Sunday Òòṣà. Ọlọ́run kó pa á mọ́ níbi tó wà. Nígbà tí ó bá padà sí ìlú abínibí rẹ̀ míì, kọ́mọ́rárì gbọ́ ọbú káàbọ̀ Ọlọ́run kó wà lórí olóyè Sunday Adéyẹmọ. Àdúrà. Ọlọ́run, àwọn olóyè Sunday Adéyẹmọ lé lọ́wọ́ àbúrò ẹgbẹ́ wà lórí ọmọ bá tọ́ iṣẹ́ rẹ̀, ẹ bá wa ṣàánú fún olóyè Sunday Adéyẹmọ. Ẹ má jọ wáyé ọkọ ìdàgìrì, ẹ má jọ dá àyà òbí rẹ̀, ẹ má jọ lórí ara ẹ má dá òkú bàbá yìí ọlọ́run rẹ̀ jù ẹ mójútó rẹ̀ jọ ẹjọ́ láàánú gbà. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó múkẹ́múkẹ́. Ẹ ṣé Bíbélì wà bẹ́ẹ̀?
Tó tá a bá ń ṣe ìpéjọpọ̀ báyìí, a ò lè má lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run láàrin ìṣẹ́jú méjì mẹ́ta.
Ọmọ èṣù ló máa ń pariwo.
Àní mọ́ lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run. A rí i pé tá a bá wo ìṣẹ̀dá àti ẹlẹ́dàá, a rí i pé ẹlẹ́dàá ló mú àwọn tó tá a ṣẹ̀dá wá. Kò dẹ̀ ná Ọlọ́run ní wàhálà kankan tó fi ṣe àwọn tó ṣe. Èmi àti yín náà àní dààmú. Àmì ń ro àní dààmú. Ẹ jẹ́ ká sàṣẹ jíjẹ mímu lè díkèjì ṣèyẹn lẹ̀. Ìyẹn ti ìyẹn ò ní ìdí ẹsẹ̀ gbàdúrà sí, ìyẹn ti ready.
Ẹ̀yin tẹ́ ẹ mọ plate mẹ́rin jẹ́ jẹ́.
Jíjẹ mímu ó ti ready. Àní dàṣọ àní gbára wa lásìkò.
Bẹ́ẹ̀ni.
So Ọlọ́run ẹlẹ́dàá ó ṣẹ̀dá onírúurú nǹkan.
Mo fẹ́ mi nà.
Ṣùgbọ́n nǹkan kan nínú tó ṣẹ̀dá, màá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká wò ó. Á lọ wo ìwé our Bible reader.
Yes, sir.
Open the Bible to Genesis chapter 1. Read from verse 1 to 3. Genesis chapter 1, verse 1 to 3.
The beginning of the world. That's the topic. Verse 1. In the beginning, God created the heaven, the sky, and the earth.
In the beginning, God created the heaven and the earth.
Earth.
Ohun tá a sọ ni pé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ní àtètèkọ́ṣe, ní ìbẹ̀rẹ̀ nígbà tí ò sí nǹkan kan, Ọlọ́run ṣẹ̀dá ayé àti ọ̀run. Yes, please on.
The earth was empty and had no form.
Ayé tá a wà yìí ńgbà yẹn ó ṣòfò, kò sí ilé ìgbà yẹn, kò tí ì sí Ìbàdàn Center for the Blind, kò tí ì sí èèyàn, kò tí ì sí T-square, kò tí ì sẹ́mi, kò tí ì sẹ́yìn. Ayé sá wà bẹ́ẹ̀, ó wà lófo. Yes.
Darkness covered the ocean, and God's Spirit was moving over the water.
Yes. Verse 3, verse 3.
Okay, verse 3. Then God said, "Let there be light."
God said, "Let there be light." Everybody say it.
Let there be light.
I don't hear you.
Let there be light.
Let there be light. Yes.
And there was light.
And there was light. Ìyẹn ní Ọlọ́run sọ pé jẹ́ kí ìmọ́lẹ̀ kó wà. Ìmọ́lẹ̀ ṣe kí ni? Ìmọ́lẹ̀ wà. Ara ìmọ́lẹ̀ tó wà láti rọ ìmọ́lẹ̀ Yorùbá. Ara ìmọ́lẹ̀ tó wà làwa náà ti ń ṣẹ̀mí lónìí. Ara ìmọ́lẹ̀ tó wà làwa náà ti ń rójú ráyè bọ̀ káàkiri. A rí i pé ìmọ́lẹ̀ Ọlọ́run, Ọlọ́run ló ní n tó fi pe ìmọ́lẹ̀ wá, n tó fi ṣe ìmọ́lẹ̀ láti bá àríwáyà kankan tó ta. Ìyẹn ni pé God we are serving is mystery. So a rí i pé tó ń ka Bíbélì fún wa. Àgbo wa níbí ló ṣe rí náà. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà wa. Ó mú kí ayọ̀ wa kún. Àwa rí màmá Ìfẹ́ Olúwa, àwọn náà rí wa pé àwọn èèyàn yìí èsì ẹni tí a lè ta nù. Màmá yẹn gbà wá mọ́ra, ó kó wa mọ́ra. Ẹ bá ń sọ fún màmá pé ẹ láṣeyọrí. Ẹ ń gbọ́ dáadáa. Wọ́n rí i pé ohun gbogbo tó wà ní ayé yìí tí Ọlọ́run kọ́kọ́ dá, òun ni a pè ní ìmọ́lẹ̀. When God created light, it was then after the creation of the light, every other creatures were formed. Gbogbo àwọn nǹkan yòókù, àṣẹwà tó ń dá wọn, àṣẹwà tó ń dá wọn, àṣẹwà tó ń dá wọn. We pray that the light of the Lord will not depart from our lives in Jesus' name. I pray that the light of the Lord will not depart from us in Jesus' name. So we are very grateful to have Mama Ifeoluwa in our midst and celebrating with us and put smiles into the faces of every inmate at the center. We pray that God will strengthen her in Jesus' name.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ètò kan ní ìsẹ̀yìn á fún àwọn akọrin wa ní àyè láti kọrin fún wa. Ó lè má ju ìṣẹ́jú 3 lọ sí 4. Ọ̀yá, ẹ̀jẹ̀ á dá kí àwọn ọmọ gbà. Ọ̀yá.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Ọlọ́pẹ́ máa jó.
Ibadan City Center for Blind Initiative.
Ọlọ́jọ́ ìbí máa jó.
UL
Mama Lady K. A ní ọlọ́pẹ́ máa jó. Ọlọ́jọ́ ìbí máa jó. Onílọ́jọ́ ayọ̀ rẹ̀. Ọlọ́pẹ́ máa jó. Mama Lady K. Bóyá ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ làdá o. Oníjó aláyọ̀ olóríire làdá ọlọ́pẹ́ làdá o. Mama Lady K onínúure oníjó. Àníṣe ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ làdá o. Mọ́mí Lady K oníjó aláyọ̀ olóríire làdá o. Ọlọ́pẹ́ làdá o.
Ṣeré o. Orí ń bẹ lára àwọn akọrin wa, ijó náà ń bẹ lẹ́sẹ̀ tiwa náà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo tòǹgbà àti fàájì hustle of Madam Ìfẹ́olúwa and Ìmọ́lẹ̀ Yorùbá and wọ́n ṣe ètò ní Ìbàdàn City Center for the Blind Initiative.
No noise, please.
So láì ní lẹ́yìn àpẹẹrẹ, wàá pe arákùnrin wa Dìgàfò, wọ́n á fún wa ní orin. Dìgàfò, alàgbà Aliyu Gàfà, wọ́n á fún wa ní orin láàrin ìṣẹ́jú 3. Ẹjọ́ ń lọ́wọ́ agbowó láàrin ìṣẹ́jú 3. Ẹ ṣé, over to you.
Àṣẹ ni àní bí mo ṣe ń ṣe àmì. Ìgàfò làṣẹ Ọlọ́run mi àlára mi àkàndá. Gíga gíga sàmì ẹ̀ka márìlẹ̀ mọ́. Àti képe ọba rẹ̀. Ọba tó gbénú nǹkan jẹ́ nǹkan sọ nǹkan di nǹkan tára yóò máa pè ní nǹkan sáàtì. Ọ̀kan nìyá Olúwa mi wà ìdún sọmọdún. Ọ̀kan nìyá Olúwa mi wà ìdún sọmọdún. Ọ̀kan nìyá Olúwa mi wà ìdún sọmọdún. Onítorí màmá Lady K la fi ń sọ pé à ń sọ pé fẹlẹ́dùn mọ́rè ọ̀bọ̀ lọ́la. Ọ̀bọ̀ ọlọ́lá tó fún ní lọ́lá sọlá. Màmá wa ìfẹ́ Olúwa. Àwọn náà ní ká máa dunnú nínú Ìbàdàn City Center for the Blind Initiative. Yẹn làwa fi ń dúpẹ́. Ẹ ò ní alára ire ti fàyè ẹ dára ire. Alára ire ti fàyè ẹ dára ire. Ló fi dá ẹbí láyà jọ̀dọ̀ ní ẹ̀ka ayé ẹgbẹ́ ìlú ọ̀pẹ làwájú. Títún dákẹ́lé káwọn ẹ̀kọ́ lọ́hùn sókè. Alára ire ti fàyè ẹ dára ire. Alára ire ti fàyè ẹ dára ire. Ló fi dá ẹbí láyà jọ̀dọ̀ ní ẹ̀ka ọpẹ́. Títún dákẹ́lé káwọn ẹ̀kọ́ lọ́hùn sókè. Alára ire ti fàyè ẹ dára ire. Ló fi dá ẹbí láyà jọ̀dọ̀ ní ẹ̀ka ayé. Ọba ẹ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Lọ́wọ́ Elédùmarè. Lọ́wọ́ Elédùmarè lẹ́yìn kéde. Ọba ẹ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ìwé mímọ́ ló sọ pé ká máa kọjá ayé wa. Ìwé mímọ́ ló sọ pé ká máa kọjá ayé wa. Ká lè bá bàbá wa sílẹ̀. Títí èyí ò rẹ̀ bí dùn bọ̀ lọ́rùn. Ọ̀yà lókè lókè máa lẹ́yẹ. Lókè máa lẹ́yẹ ń bọ̀. Lókè lókè máa. Lókè máa lẹ́yẹ ń kọ́. Láyé Olúwa gbé ẹ̀ka máa tó ti ga. Láyé Olúwa gbé ẹ̀ka máa tó ti ga. Ọ̀yá aláyé yìí ó máa dùn. Aláyé yìí ó máa dùn. Nínú sáyìn tó yọ. Nínú mi ti rẹ́gbẹ́. Èdè pé màmá wa. Èyí tí ó kà ó. Èyí ọ̀gá tẹ Yorùbá. Aláyé yìí ó máa dùn. Nínú mi ti rẹ́gbẹ́. Aláyé yìí ó máa dùn. Ó yọ ìṣe Olúwa mi.
Ẹ bá ń fún alátẹ̀wọ́, ẹ bá ń fún alátẹ̀wọ́. Ẹ ṣe ṣe ṣe. Ẹ kò ní rẹ̀ yín o. Àjíǹde ara ọmọ yóò máa jẹ́.
Àṣẹwà. Ọ̀yà oko T-Square, T-Square, ah, T-Square náà gbé wá.
Ẹ kí títà fún ọlọ́run ní 2 minutes náà. Ká gbọ́sẹ̀ T-Square wò.
Àníṣe lọ́wọ́ ju iṣẹ́ Olúwa lọ.
Ọ̀yà T-Square rẹ̀ fún wa sí Olúwa.
Hallelujah.
Amen.
Ibi tí wọ́n gbà kọjá,
Ọ̀yà.
àwọn kan bá bẹ̀ sọdá. Oúnjẹ tó máa ra ìwọ náà, làwọn kan jẹjẹ sí lọ. Owó tó jẹ́ bàbá fáwọn. Tí bàbá mi ṣàrà fún ọ, lórí òrà àlùbà. Irú ìrírí tí wọ́n rí làwọn kan rí. Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka. Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka. Bọ̀bọ̀rọ̀ wá já para. Bọ̀bọ̀rọ̀ wá já para. Ẹni tó bá ní lọ́wọ́ lọ́pọ̀ èèyàn já. Èdìkẹ́ èèyàn bàbá mi olóyè adé ọ̀nà owó. Ọ̀rọ̀ wá já para. Ọ̀rọ̀ wá já para. Ọ̀rọ̀ wá já para. Olóore yìí bàbá o. Olóore yìí bàbá o. Olóore bàbá.
Alágbára, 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 alágbára lọ́lọ́run mi o. Alágbára ni Jésù mi o, ó bá ti sọ̀rọ̀. Mo dúpẹ́ Olúwa o.
Báwa ò lè borí wa. Ọ̀rọ̀ rẹ̀ wí pé wọ́n gbógun, ṣùgbọ́n wọn ò lè borí wa. Ọba tí ó bá bẹ̀rẹ̀ òun lábíyámọ́. Ọlọ́run
Red circle 14 United States.
Ẹ ṣeun o, yóò ní ha o. Ẹ ṣeun ṣeun lọ́pọ̀lọpọ̀. So ohun tó kàn ní orí ètò nísìn ni kí là ń pè ní Ìbàdàn City Center for the Blind Initiative. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Kí wọ́n ń ṣe ń bẹ̀? So màmá wa, wọ́n bá ọmọ Ọ̀jẹ̀níyì Ruth, wọ́n bá wa sọ nípa kí ni Ìbàdàn City Center for the Blind, kí gan ni ń ṣe ń bẹ̀. Fún àwọn èèyàn tó lè máa gbọ́ wa máa wà káàkiri àgbáláyé, kí ni wọ́n ń ṣe, kí ni àfojúsùn wọn ń bẹ̀? Ẹ jẹ́ ká mọ̀ láàrin ìṣẹ́jú 2 mẹ́ta.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Happy and you know, shout hallelujah. Amen. Amen. Ìbàdàn City Center for the Blind, ICCB. ICCB jẹ́ ilégbèé fún àwa àkàndá tá ní ìpèníjà ojú. A dá ICCB sílẹ̀ nítorí ìṣòro àìní ibùgbé àwa tá ní ìpèníjà ojú láti lè jẹ́ kí iléèwé kó rọ̀ wá lọ́rùn. Ìdí nìyí tá a fi wá ronú láti lè wá ibùgbé tó wà ní ẹ̀gbẹ́ iléèwé fún gbogbo àwa àkàndá tó ní ìpèníjà ojú. ICCB ó jẹ́ iléègbé tó jẹ́ àwọn ìgbìmọ̀ tó jẹ́ àkàndá, àwọn náà ló dá ibí yìí sílẹ̀. Gbogbo àwa tá ní ìpèníjà ojú, àwa la fìmọ̀ ṣọ̀kan pé báwo ni àwọn tó wà ní ẹ̀yìn wa tán jẹ́ ọmọ kéékèèké ní secondary school, primary school ní, báwo la ṣe máa ní ibùgbé láti rọ̀ wá lọ́rùn láti lè máa lọ sí iléèwé wa tí ò ní ní pé bóyá accommodation ni ò rí ni ò jẹ́ kó wá sí iléèwé, tàbí ẹ kò rí owó mọ́tò ni ó ní ò jẹ́ kó wá sí iléèwé. Ìdí nìyí tá fi wá wò ó láti lè dá ICCB yìí sílẹ̀, Ìbàdàn City Center for the Blind, ó lè bá a rọ gbogbo àkàndá tó ní ìpèníjà ojú lọ́rùn láti lọ sí iléèwé. Tí a bá ní àkàndá tó ní ìpèníjà ojú tó wá ní Kò sówó mọ́tò fún mi ni ò jẹ́ kí n lè kàwé. Irọ́ ló ń pa o. Torí kírú nǹkan báyìí má bàa wáyé, òun náà ni ìgbìmọ̀ yìí ṣe dìde láti wá ilégbèé sítòsí ilé ìwé tí ó máa rọ gbogbo àkàndá tó ní ìpèníjà ojú lọ́rùn. Ìbàdàn City Center for the Blind Initiative, ó wà fún ìwọ, ó wà fún èmi láti lè jẹ́ ká ní ìlọsíwájú lẹ́nu ẹ̀kọ́ wa. Gbogbo wa àsowọ́pọ̀ ìgbìmọ̀ ni ó dá ICCB sílẹ̀ kó lè bá a dára, kó lè bá a rọ̀ wá lọ́rùn láti kàwé. So ICCB wà fún gbogbo àkàndá tó ní ìpèníjà ojú láti máa gbé níbẹ̀ ní ọ̀fẹ́ láì gba owó kankan lọ́wọ́ wọn, láti lè máa jẹun ọ̀fẹ́ láì gba owó kankan ní ọwọ́ wọn. Ẹ lè máa wò
Bubble pop classic grinning face with smiling eyes. The only bubble shooter you will need grinning face, grinning face, grinning face.
Lóòótọ́ ni, ṣùgbọ́n nítorí wípé mo ti fẹ́ ọ̀kan lára àwọn tó ní ìpèníjà ojú àti di nǹkan kan náà, to the glory of God. Praise the Lord. Praise the Lord. So ICCB wọ́n fún mi ní oore ọ̀fẹ́ láti jẹ́ chairperson nínú ibí báyìí. Kò ṣe wípé bóyá òun ló mọ̀ ṣe ni tàbí òun ló ní ICCB, rárá, ìgbìmọ̀ ló ní ibí báyìí. So ẹ jẹ́ ká fowó sowọ́pọ̀ ká lè gbé ICCB sí òkè. Ní ọwọ́ tèmi kò ní bàjẹ́. Ìwọ kọ́. So a máa ń rọ gbogbo àwọn ènìyàn wa tó lè máa wò wá ní ibikíbi. Ohunkóhun tí ẹ bá ní láti ràn wá lọ́wọ́ láti lè jẹ́ kí iléèwé kó rọ àwọn ọmọ kéékèèké bí eléyìí lọ́rùn, àti àwọn brother àti àwọn sister, gbogbo àwọn tó wà ní institution, láti lè ràn wá lọ́wọ́ láti lè jẹ́ kí ibùgbé wa kó rọ̀ wá lọ́rùn. Ilé ibi tá a rent yìí, à ń san 250,000 ní lọ́dún. May yìí lówó ìtasàn ní last year yóò máa due. Ẹ jọ̀wọ́, à ń retí olùrànlọ́wọ́ káàkiri káàkiri gbogbo àgbáńlá ayé. À ń fẹ́ láti ní ibùgbé tiwa fúnra ara wa tí ò ní jẹ́ wípé a mọ̀ sanwó ní ọdọọdún mọ́. Ibi tá a sì wà yìí náà, àwọn ẹlẹ́yinjú àánú kan náà náà ra àwọn irú mattress yìí fún wa tá à ń gbé sílẹ̀ lẹ̀. A sì nídìí bunk tá a fẹ́ máa gbé àwọn mattress yìí sí. Toilet tá a ṣẹ̀ṣẹ̀ ṣe náà leléyìí, omi wa ò tí ì wọnú ilé. À ń tiraka láti lè jẹ́ kí ibùgbé yìí kó rọ oníkálukú lọ́rùn. Mo sì gbàdúrà yìí pé ohunkóhun tí Ọlọ́run bá fi sí ẹnì kọ̀ọ̀kan wa lọ́kàn láti lè gbé wa sókè yóò rọ̀ wá lọ́rùn lágbára Ọlọ́run. Ibi tẹ́ tí wàá mú owó náà, àgbà náà ò ní wọbẹ̀. Ọlọ́run ó túbọ̀ máa gbé yín lórí sókè ní orúkọ Jésù. Ọlọ́run aláàánú kò ní fi yín sílẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe lọ, bẹ́ẹ̀ ṣe ń bọ̀, àbọ̀ Ọlọ́run yóò dájú lórí yín. Praise the Lord.
Ọlọ́run fún ẹ látẹ̀wọ́. Ṣe rí ohun tí mo fẹ́ fi kún tí ìyàwó sọ ní ìsìn, á rí i pé Ọlọ́run ní máa lọ sọ aáyán, aṣọ aáyán fi máa dán.
Kò sí orí.
Ìbàdàn Center, nítorí tí ẹ̀yà lẹ́nu center yìí ni pé wọ́n sanwó NECO ọmọ center tọjọ́ ọmọ iléèwé, wọ́n sanwó JAMB, wọ́n san owó WAEC, wọ́n jẹun lọ́fẹ̀ẹ́, wọ́n sùn lọ́fẹ̀ẹ́, wọ́n jí lọ́fẹ̀ẹ́, wọ́n gbatẹ́gùn lọ́fẹ̀ẹ́. Ọlọ́run ọ̀yọ́ sọ́sídì lórí wa. Ẹ bá kọ́ lọ́wọ́ ṣé o. So gẹ́gẹ́ bí wọ́n ti bá wa sọ, gbogbo ẹ̀yin torí bẹ́ẹ̀gì ọ̀la fún, wọ́n fẹ́ kẹ́ ẹ jẹ́ ká wo ti màmá wa Ìfẹ́ Olúwa Lady K, kí àwa náà ká dìde ńlẹ̀, ká gbárùkù ti àkàndá. Irú àkàndá tó bá nípò ní ojú, wọn ò lè gọ̀kadà, wọn ò lè wa márúwá, ìwé náà ni wọ́n lè kà. Ẹ jẹ́ ká ṣe àtìlẹ́yìn fún Ìbàdàn City Center for the Blind Initiative. Ohun tí ẹ bá ṣe fún wọn níbẹ̀, ẹ ṣe fún wa níbẹ̀, kò gbé o. Ẹ kẹsàn rẹ̀ ní dáadáa. Ọlọ́run yóò ṣàánú fún yín, iná ò ní tán wó wa o. Ẹ ṣe gan lọ́pọ̀lọpọ̀ o. Ohun tá a nílò wọ́pọ̀ o. Jíjẹ mímú, jíjẹ mú ti sẹ́ mọ́ lọ́pẹ́ eyín ò sínú tẹ́sẹ̀ máa gbàdúrà sí mọ́. Lady K ti gbé jíjẹ mú ti wà ńlẹ̀, ẹ jẹun, ẹ yòó, oúnjẹ ti wà ńlẹ̀, ẹ jẹ́ àfọkànbalẹ̀ nínú. So nínú center yìí, a nílò freezer mẹ́, a nílò mọ́tò tí wọ́n máa kó wa, torí gbà tí bàbá wa Sunday Adéyẹmọ bá dé, mọ́tò lákòóra wa sáàfì lọ kí wọn káàbọ̀ pé bàbá káàbọ̀.
Dáadáa lóye, àti retí rẹ̀ káàbọ̀. Dáadáa lóye, àti retí rẹ̀.
Ròde ìbànújẹ́, ojú òní kan ní ẹ̀mí ròde ìbànújẹ́. Ìgbà tí ẹkùn bàbá Jámì bá dé, ẹ̀jẹ̀ aṣọ àjàjọ náà. Wọ́n gbá loud kí mo yóò ṣe ó máa loud. So ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ báwọn. So mo kí wa pé ẹ ṣeun o. A ti bọ́ sí vote of thanks. Ká tó wá. So on behalf of Ibadan City Center for the Blind Initiative, we really appreciate our mommy, Ifeoluwa Lady K, for our surprise and the concern, immeasurable love, passions, unflinching support towards the person living with disabilities and the hand of warmest sent to us here in Ibadan City Center for the Blind Initiative. We are sincerely appreciate you. We pray that God will grant you long life.
Amen.
God will grant you prosperity.
Amen.
You will live long.
Amen.
You will enjoy the fruit of your labors.
Amen.
And you shall not die young.
Amen.
God bless you really good. We are very grateful. So also our sincere greetings to our brother, Taiwo Thomas Imole Yoruba, and all his fans home and abroad for this kind opportunity given to us. We are very grateful and sincere towards you. We pray that God will keep you.
Amen.
God will save you.
Amen.
God will protect you.
Amen.
God has been your guide since all this while. We keep on guiding you in Jesus' name.
Amen.
So mo kí gbogbo ẹ̀yin ìgbìmọ̀ aláṣẹ àti olùdarí Ìbàdàn City for the Blind Initiative àti màmá wa tí wọ́n ń mójútó wa ń bí pé ẹ ṣé gan o. Ọlọ́run á wà pẹ̀lú wa, ojú ò ní tì wá o. Gbogbo ẹ̀yin yẹn wa, ẹ̀yin wa tẹ̀wá social media àdílé bá dé o. Àríyànjú ibi ìbọ̀ ibi ìlàwà wá o, ibi ìlàwà wá ní a. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí oúnjẹ máa bọ̀. Ẹ jẹ́ ká jókòó. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jókòó láàyè wa. Oúnjẹ tí màmá Lady K gbé wá, Lady K ṣe àpòdé láìlọ́tí, oúnjẹ tó gbé kalẹ̀ tí ó yó wa. Kò ní di pé ọ̀sẹ̀ wú àwúrò tó róúnjẹ gbà. Jókòó bí ọwọ́ oúnjẹ tí Lady K ti pèsè fún Ìbàdàn Center for the Blind ó ti wà nílẹ̀, gbogbo ẹ̀ ti sẹ̀.
Mo ti jẹ́ kó
Ẹ jẹ́ ká jókòó.
Fún gbogbo ẹ̀yin tí wọ́n wà nínú òun ni a ti ṣe létò yìí, òun lẹ̀dẹ̀ ti gbọ́ láti ẹnu àwọn bàbá wa fún ti ètò tí a wá ṣe ní bíbá ilé yìí. Bẹ́ẹ̀ náà ní ẹjọ́ nípa tó já sí ẹjọ́ díẹ̀ díẹ̀.
Ẹjọ́, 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 díẹ̀ díẹ̀, wọ́n sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ adúpẹ́lẹ̀ fún sí lọ́wọ́ ìyá wa lè fi ẹ ṣe wọn fún àwọn àgbẹ̀ ẹ̀dá. Ẹ ṣe wọn adúpẹ́. Ẹjọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, ẹjọ́ díẹ̀ díẹ̀, ẹjọ́ ní sùúrù, ẹjọ́, ẹjọ́, ẹjọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, ẹjọ́, ohun tí ohun tó bá lè ṣe fún Ìbàdàn City Center for the Blind, ẹ bá kò síbí. Bẹ́ẹ̀ náà, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ bàbá mi, olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, ohun tí ẹ bá lè ṣe fún Ìbàdàn City Center for the Blind lórí ìkànnì Ìmọ́lẹ̀ Yorùbá, ẹ bá kàn síbí. Tá bá kàn sí mi lọ́gán ni a máa mú yín débí yìí ní kíákíá. Ọwọ́ afúnni òkè ló ń gbé o. Mo dẹ̀ wọ́n pé èyí tí ẹ bá ṣe síbí yìí, ẹ rí àmì àti ìyanu ẹ máa rí nínú ayé yín. Ẹ ṣé gidi gan. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ ìyá wa Ìfẹ́ Olúwa Lady K fún àtìlẹ́yìn wọn. Thank you so much. We appreciate, we love you, and we continue to love all your efforts. Thank you so much. Ẹ ṣé gan. Ètò ìjẹ́ ní pé kí a ṣe gbogbo náà láti ṣe ní bí agbára Ọlọ́run bó ṣe kà. Ẹ ṣé o. Thank you. God bless you. Ẹ ṣé.
Ní màmá.
Sá. Sá. Ẹ ara mi sọ. Sá. Kí ni ẹ? Okay. Ṣé ìlú fóònù bá sà? Ẹ má lọ, má wọlé. Yóò wà báyìí, má kọ́ tiẹ̀ sí náà. Àwọn ènìyàn wa lẹ́rìí ẹ̀ o, tí wọ́n jẹ́ àkàndá nípa tí ojú, tí wọ́n dì sílẹ̀ ẹ̀bùn tí wọ́n ní. Ẹ bá support àwọn èèyàn wa. Ilẹ̀ ní. Nítorí tí ó ṣe o, èrò ti tiwa. Ìbànújẹ́ gbàgbọ́n.